Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà. Mo kí yín pé ojúmọ́ ire ló mọ́ yín lénìí, ojúmọ́ aláyọ̀, ojúmọ́ ìṣẹ́gun, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀. Lágbára Olódùmarè, ọkàn Yorùbá máa balẹ̀. A bọ́ lọ́wọ́ àwọn ẹni bí àwọn amọ́niṣeni, afàìmọ́niṣeni, òṣìkà tó ti tẹsẹ̀ mọ́rin. Èdùmàrè máa gbà wá lọ́wọ́ gbogbo wọn. Mo kí yín l'Amẹ́ríkà, mo kí yín ní Germany, mo kí yín ní Canada, mo kí yín ní Spain, mo kí yín níbi gbogbo tí ọmọ Yorùbá bá wà pé ojúmọ́ aláyọ̀ ló mọ́ yín lè ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ má bínú, ìyìn tí ìfọnu, ìyìn tí ìwẹ̀, ṣùgbọ́n bí mo ṣe gbọ́, èmi ò tiẹ̀ gbọ́ látàná torí mo wà lórí ìrìn the Alárìnyè of Yorùbá land. Bí mo ṣe gbọ́ tó ṣe pè mí láàárọ̀, mo wá ní kò sí ní tó jọ. Mo tún wá pé ìyá mi kan náà, ìyá mi náà wá bẹ̀rẹ̀. Lákọ̀ọ́kọ́ náà, mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, àrólé Awólọ́wọ̀, bàbá tó ń fẹ́ dáadáa fún ìran Yorùbá, bàbá tó sọ wípé ìran Yorùbá ò ní jìyà mọ́. Mo kí yín lórúkọ bàbá yìí, mo kí yín lórúkọ Májàsọ́lá Òòṣà Sunday ọmọ Adéyẹmọ. Sunday Ìgbòho kú o, irọ́ ńlá. Wọ́n ló rọ̀ lápá, ó rọ̀ lẹ́sẹ̀, irọ́ lẹ fi pa. Wọ́n lọ́mọ Adéyẹmọ ò sí láyé mọ́, irọ́ lẹ fi pa. Sunday Ìgbòho kú o, Sunday Ìgbòho kú o, irọ́ ńlá. Májàsọ́lá ń bẹ láàyè ní Germany, irọ́ náà fi pa. Ọmọ Adéyẹmọ ó ń sùn lọ́wọ́lọ́wọ́, irọ́ náà fi pa. Wọ́n ní Sunday Ìgbòho ti kú, irọ́ náà fi pa. Sunday Ìgbòho kú o, Sunday Ìgbòho kú o, irọ́ ńlá. Torí mo ti pọmọ Adéyẹmọ láàárọ̀ yìí, èmi gangan ni mo jí lójú oorun pé bàmí òòṣà, wọ́n ní ọ̀tá yín ti kú, ó ní irọ́ náà fi pa. Wọ́n ní lẹ́yìn ìgbà tí ẹ ṣe birthday ní níṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ó ní irọ́ náà fi pa. Sunday Igboho kú o, Sunday Igboho kú o, irọ́ ńlá. Yóò bá wípé ìjà ìlara yìí tán bọ̀rọ̀, à ń jù wọ́n lọ, ò ṣeé wí lẹ́jọ́. A ti sọ fún yín pé ẹni Ọlọ́run ọba mi dá, òun lọ́ba mi mọ̀. Ẹni Ọlọ́run ọba mi bá yàn, òun lọ́ba mi ò kí ṣe lógo. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú pé n ò lóhùn orin, ẹ má bínú rárá. Àwọn tọlọ́run jogún ohùn orin fún wọn, àkókò bá wa kọ́. Sunday Igboho wà láyé, ó wà láàyè ní Germany. Mo ti kí wọn láàárọ̀ yìí pé bàbá, mo máa gbọ́ nǹkan báyìí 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 báyìí. Ó ní irọ́ náà ń pa, bàbá Èkìtì, ẹ máa ṣe títí yín, àwọn ọ̀tá ni tí ò fẹ́ kí ìran Yorùbá ó lọ, àwọn ló ń tùtùkùtù, àwọn ló ń ṣe ìṣekúṣe. Mo fẹ́ gbé flag síbi tí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ó ti máa rí ògo ọjọ́ ọ̀la Yorùbá ni. Ó ní bàbá Èkìtì, irọ́ náà ń pa, kò sí ní tó ṣe òun. Oníṣègbè òun ó tún padà pè mí, mo lọ́kàn mi ò balẹ̀, ó tún pè mí padà. Èyí ni mo fi wá jáde láàárọ̀ yìí ní kùtùkùtù àárọ̀ yìí láti sọ fún ẹ̀yin bàmá wa l'Amẹ́ríkà, ní Canada, káàkiri àgbáyé tẹ́ ti kọ́kọ́ sókè pé wọ́n ní nǹkan kan ṣe ọmọ Adéyẹmọ. Kò sí ń tọ́ṣe ọmọ Adéyẹmọ. Ọmọ Adéyẹmọ wà láàyè, ó wà láàyè àlàáfíà. Májàsọ́lá yín, Ìgbòho òòṣà yín, Akéwèjẹ yín, Aníyìkáyé yín, Akọni Oòduà yín, Májòbàjẹ́ yín, ó wà láyé, ó wà láàyè. Di Akérògùn general, ó wà láyé, ó wà láàyè. Kò sí ní tó ṣe ọmọ Adéyẹmọ. Ìjà ìlara ni, ẹ̀yin ìyá mi, ìjà ìlara ni tí ìtàn bọ̀rọ̀. Ẹ̀ẹ́n, ó ṣe wá jẹ́ Sunday Ìgbòho ló ní orí ọ̀fẹ́ láti lọ sí, láti gbé lẹ́tà lọ sí UK? Ó ṣe wá jẹ́ Sunday Ìgbòho tí ò kàwé? Kẹ́mọ̀ pé tán máa sọ nìyẹn, wọ́n ní Sunday Ìgbòho ò kàwé. Àwọn bàbá wa dẹ̀ ṣe pé mo kọ́gbọ́n orí mi bí n ò bá kàwé o, mo kọ́gbọ́n orí mi bí n ò bá kàwé o, ìwé ṣe pàtàkì, ọgbọ́n orí mà ló jẹ́ bàbá o. Òtó ìyẹn ló ń bí wọn nú. Màmá kan, ẹ máa gbọ́ voice wọn láàárọ̀ iná, lára àwọn màmá mi tó pè mí nìyẹn.
Tí wọ́n kó wọ́n fẹ́ káwọn ìyá oníyàwó ní hypertension. Wọ́n mọ̀ pé Sunday Igboho ní èrò lẹ́yìn. Nígbà tẹ́mi àti Májàsọ́lá sọ̀rọ̀ láàárọ̀ yìí, ó ní, "Bàbá Èkìtì, orin brọ́dà yín Ayéfẹ́lẹ́ ni mo gbàgbọ́ lé lórí." Mo ní bò lórin brọ́dà mi Ayéfẹ́lẹ́ ti wí? Ó ní bí 80% ẹ̀dá láyé tán bá ti fẹ́ràn mi, ó ti tó. Èmi fi 20 tó kù sílẹ̀ ká máa gbé mú. Ó ní àwọn yẹn ń gbé mú ni wọ́n á pé 20% gan. Let me say 5% or 10%. The 90% believe in Yorùbá nation. Mo ń lọ lójú títì kan lánàá, ẹsẹ̀ ni mo fi ń wọ mọ́tò, mi ò dáa. Ẹ̀yin ọmọ Yorùbá náà lẹ gbé mọ́tò òun fún mi, ó ní fault. Mo wá ń lọ mí ìtẹ́ bàbá àwọn èèyàn máa ń mú. Mo wá dí, mo wá rìn kọjá lágbo àwọn mẹkáníìkì kan. Mi ò dé èrè àyẹ̀rí. Bàbá mi Ṣakiru Azeez, Sunday Igboho wà láàyè, irọ́ lọ̀tá ń pa o. Ẹ kú ojúmọ́. Làwọn mẹkáníìkì yẹn bá pè mí mọ́ nọ́mbà mú mi sáà ní pé ẹ jọ̀ọ́, Yorùbá Nation yẹ o máa gbọ́dọ̀ dúró. Mo ní Yorùbá Nation, wọ́n ní ṣègbẹ́yìn ní bàbá Èkìtì ọmọ Sunday Igboho. Mo ní bẹ́ẹ̀ ni. So 95% of the Yorùbá, wọ́n ready lọ́wọ́ tá a wà pé Yorùbá Nation lọ́nà àbáyọ. The majority àwọn tó sọ pé Yorùbá àwa ló kàn, ojú wọn ti já. So ẹ̀yin tẹ́ ń gbé borùn, tẹ́ ń gbé rumour pé Sunday ọmọ Adéyẹmọ kú, Sunday ọmọ Adéyẹmọ wà láàyè, ó wà láàyè, ó ń bẹ ní Germany. Èmi ni mo jí láàárọ̀ yìí, èmi ni mo jí Sunday ọmọ Adéyẹmọ láàárọ̀ yìí pé kábíyèsí bàbá, bó ní o, bó lójú ọjọ́ o? Mo mà gbọ́ pé wọ́n ní à. Mo níṣẹ́ yìí lẹ́ ń bá mi sọ̀rọ̀ ẹ̀. Ó ní, "Bàbá Èkìtì, kí ló ń ṣe yín náà? Ẹ ti ẹ fẹ́ máa ṣàwàdà akọ ẹ mọ̀ kó rí bẹ́ẹ̀ ni mo ìwà." Mo ní mo gbọ́ pé ní ẹkú ni. Ó ní, "Bàbá Èkìtì, àwọn 20% tí mo máa ń sọ nìyẹn." Bẹ́ẹ̀ ni, Sunday Igboho wà láyé, ó wà láàyè, kò sí ní tó ṣe é. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi l'Amẹ́ríkà, ní Canada, káàkiri gbogbo ilẹ̀ Yorùbá tẹ́ ti ń pè, tẹ́ ti ń kọ́kọ́ sókè pé olóore lọ, èèmọ̀ pọ́n mi ò kẹrù tòdò, olóore lọ, olóore wa ò lọ, ó sì young. Àwọn ọ̀tá wa ní ọmọ kú, àwọn ọ̀tá wa ní ọmọ dágbére. Sunday Igboho wà láyé, ó wà láàyè, kò sí ní tó ṣọmọ Adéyẹmọ o. Ẹ̀yin ìyá mi, ẹ fọkànbalẹ̀ o. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó ta hypertension fún yín lójijì. Ìjà ìlara lẹ̀ ń wò yẹ. Ó ṣe wá jẹ́ Sunday Igboho ló lórí ọ̀fẹ́ àti gbé lẹ́tà Yorùbá lọ sí kínní. Wọ́n pe bọ́ ìkànnì Táyọ̀, má bàyé, má bẹ̀wà jẹ́, ṣé má bẹ̀wà jẹ́ àbí má bíyá má bẹ̀wé jẹ́ ni, bíyá má bẹ̀wà jẹ́ ni. Ó ti bàyé jẹ́, ó ti bọ̀rùn ti jẹ́, ayé ẹ̀ ti bàjẹ́. That say rubbish about Sunday Igboho, say rubbish about the letters. Ẹ máa gbóhùn ìyá mi kan. Ìyá mi yẹn lóhun ti wà nílùú yẹn for good 30 years. He know how they operate. So ohun tó ń ṣe wọ́n ni wípé ó ṣe wá jẹ́ Sunday Igboho ló gbé lẹ́tà lọ. Àìmí tí mo kàwé, I'm a doctor, mi ò lórí ọ̀fẹ́ àti gbé lẹ́tà yẹn lọ. Èmi tí mo kàwé, tí mo gba PhD, DDC, AAA, APC, PDP, LPP, oyè pọ̀, I did not see that opportunity to gbé lẹ́tà lọ. I'm a professor in economy, I'm a professor in physics, professor in geographically, professor in whatever whatever. Mi ò ní orí ọ̀fẹ́ láti gbé lẹ́tà yẹn lọ. Ó ṣe wá jẹ́ púrúùtù tí ò kàwé, tí ò lè dorúkọ ara ẹ̀ kọ́ aláàfẹ́ bẹ́ẹ̀. Sunday Igboho lè kàwé, kò lè kọ́. We love him like that. Alẹ́ ni Ọlọ́run ọba mi bá ti yàn, òun ló fẹ́, òun ló tún ṣe lógo. It is ordained by Heavenly Father that ní ọjọ́ kan o, Sunday Igboho á gbé ìwé that will represent all the Yorùbá race. Ẹ ṣe ń bínú orí, ẹ̀yin ìka ènìyàn tẹ́ ń rokú ro ọmọ ọlọ́mọ, tẹ́ ẹ dẹ̀ bímọ títí yín. Nígbà tẹ́ ẹ pátì ní July 4, 2021, tẹ́ ẹ rí pa, tẹ́ ẹ tún lè dé Benin Republic, tọ́lọ́run ò fẹ̀mí ọmọ Adéyẹmọ lé yín lọ́wọ́.
Yorùbá ní bá a bá lé ní bá ò bá bá ní ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́. Ẹ máa lé, àwa ò ní ní ká má padà lẹ́yìn Sunday ọmọ Adéyẹmọ, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń lé lòun ọmọ gòkè, ẹ̀yìn ọmọ wálẹ̀. Bí ẹ ṣe ń lé ọmọ Adéyẹmọ lòun ọmọ gbayì, ẹ̀yìn ọmọ kàbùkù ní gbogbo ọjọ́ ayé yìí ni. Ẹ ti gbàgbé pé ní nàka kan sọmọlà kejì. Àwọn bàbá wa tá bá ní mẹ́sàn tó kù, wọ́n ní kì í ṣe mẹ́sàn-án tí ká ẹ̀ka ìka ẹsẹ̀ náà mọ́ tonítọ̀ ni, torí igbá tí ìkà bá fi wé ni la fi ń wé fún padà. Ọmọ Adéyẹmọ yóò mọ gòkè torí iṣẹ́ tọ́lọ́run ọba mìíràn òun ló ń jẹ́ kiri. Ẹ̀ ń bínú orí ni, ara ló ń ta yín, ó ń já yín jẹ ni. Wọ́n jókòó sí Kútọ́nù, wọ́n kàn ní ká máa mú 10 ₦10 wá, kán lè máa gbowó èèyàn kan máa ná. Ọ̀nà yẹ ò yé yín wọ́n. Ọmọ Yorùbá, wọn ò mọ̀ náà, wọn ò mọ̀ dí abájọ ni. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Àìmọ̀ dí abájọ ló fọ́ wọn lórí, ló gbé wọn nínú. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. It is because you did not know ìdí abájọ. Pé orísun nìkan ni ó ní agbẹ̀bùrú yọ sáwọn ọlọ̀tẹ̀. Àwọn bàbá Akíntóyè, Sunday Ìgbòho Òòṣà, àwọn àgbààgbà tó dúró nídúró pé ìran Yorùbá gbọ́dọ̀ bọ́ nínú oko ẹrú, Koiki Media, Queen Ara, Fàtáyé Ògúnríbidó, Dr. Sabi, Ọmọborí Owó, àǹkó àǹkó, wọ́n kó díẹ̀, wọ́n gbọ̀nà èbùrú, wọ́n gbọ̀nà èbùrú yọ sẹ́yìn ọlọ̀tẹ̀. Ẹ mọ̀, ẹ wọ́n lọ ń kárí ní mọ̀tà, wọn kọ́ sọ pé lẹ́tà yẹ àwọn British wọ́n ti fàáyà, wọ́n á recognize ẹ̀. Ẹ lọ sórí Google, ẹ rí lẹ́tà yẹn ń bẹ gàdàgbà gàdàgbà gàdàgbà. Àwọn tó gbọ́, ẹ máa gbọ́ ọ̀rọ̀ ní ẹnu àwọn tó ti wà ní ìlú yẹn more than 20, 30 years. Tí ìyá yẹn bá mi sọ̀rọ̀ láàárọ̀ yìí, so ẹ fọkàn balẹ̀, ìjà ìlara ní. Ẹ fọkàn balẹ̀, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó bóyin lápàtẹ́sàn. Bí Ìgbòho ṣe ń sọ wípé Ọlọ́run ló lẹ̀mẹ́ẹ̀mẹ́, ọba òkè tó lẹ̀mí Sunday Ìgbòho nípa Sunday Ìgbòho fún wa báyìí. Torí èmi máa ń jí láràárọ̀, tí má ti jí, máa ní Ọlọ́run, iṣẹ́ tó rán bàbá Akíntóyè, tó rán Sunday Ìgbòho, jẹ́ kán jẹ lájẹyè. Lèmi máa wá sọ́dọ̀ ni pé iṣẹ́ tó lùgbàlà rán yín, bàbá Akíntóyè, Sunday Ìgbòho, àjẹyè lẹ̀ ó jẹ́. Iṣẹ́ tó lùgbàlà rán yín, àjẹyè lẹ̀ ó jẹ́. Ẹ̀yin ọ̀tá tẹ́ ń pera yín lọ́mọ Yorùbá, tẹ̀dẹ̀ ń wá ìṣubú Yorùbá, àwa ò ní ṣépè fún yín, ṣùgbọ́n àdániwáyé máa tì yín ṣubú. Bí ara ṣe ń ní ọmọ Yorùbá lọ́tún lọ́tún lósì, tí ara ń ní ọmọ Yorùbá lọ́sàn lóru, tí ara ń ní ọmọ Yorùbá láàárọ̀, lọ́sàn, lálẹ́, bẹ́ẹ̀ lára ó ṣe máa níyín. Everybody that don't want Yorùbá to have their own freedom, ẹ̀yin náà ẹ̀ ní nísinmi. Èpè kọ́, olóore wa wà láàyè, ó wà láàyè. Mo ní mo ti pa ọmọ Adéyẹmọ láàárọ̀ yìí. Ẹ kàn kàwé for nothing. Ìwé tẹ ẹ kà tẹ ẹ fi wúlò fún èèyàn, ẹ fi wúlò fẹ́ bí, ẹ fi wúlò fún ìlú tẹ ti jáde, ìran yín gan ẹ fi wúlò fún àwọn tí ò kàwé tó tún dìde pé ìgbé ayé tí ìran mi gbé yìí ò tẹ́ mi lọ́rùn. Ẹ wá ń ro kúrò wọn. Ẹni bá ro kúrò ọmọ Adéyẹmọ, aṣáájú ọmọ Adéyẹmọ kú. Ẹni bá ro kúrò bàbá Akíntóyè, aṣáájú bàbá Akíntóyè kú. Ẹni bá ro kúrò kó Dr. Sabi, tó ro kúrò kó Kóyin Àrà, tó ro kúrò Koiki Media, tó ro kúrò bàbá Fàtáyé Ògúnrúbidó, tó ro kúrò Ọmọborí Owó, tó ro kúrò gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó dìde pé ìran Yorùbá gbọ́dọ̀ bọ́ kúrò nínú ìgbèkùn, gbogbo yín pátápátá ẹ̀ máa gba kú wọn kú ni. N tó kù tẹ́yìn fẹ́ lò nínú ayé, Èdùmàrè yóò gbà lọ́wọ́ yín, yóò kó lé wọn lọ́wọ́. Torí àwọn bàbá wa ní wípé ọmọ ní sìnkú ìrókò, àwọn ló máa sìnkú yín, wọ́n máa rẹ́yìn yín. Bẹ́ẹ̀ ni, Iná ní gbaṣọ lọ́rùn ewúrẹ́, iná Olódùmarè máa jó yín. Ẹ máa ro kúrò wọn, wọ́n máa lò yín mọ́gbà ni. Sunday ọmọ Adéyẹmọ wà live live. Mo ti pè láàárọ̀ yìí, mo ìyàwó mi wá ní látàná ló ti rí news yẹ pé òun ò fẹ́ kí n break down ní òun ò ti jẹ́ kí n pè mí ló ọ̀. Mo lọ́ máa Adéyẹmọ, irọ́ kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, irọ́ kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Mo dẹ̀ mú fóònù mi, ọ̀yàyàyà májàsọ́lá, gbé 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 kọ̀ yìí, gbé kọ̀ yìí, gbé kọ̀ yìí, gbé kọ̀ yìí. Nígbà tó ní ẹ lọ bàbá, mo ní èmi ò tí ì jí lórí bẹ́ẹ̀ni. À ẹ láwùn, ẹ jẹ́ kójú yín ọ̀là, ẹ gbọ́ mi dáadáa. Ṣé májà ni mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́? Ó ní májà ni. Mo lólúwa ṣeun. Mo wá kọ́ tiẹ̀ májà fún ara ẹ̀ ló tún wá pè mí padà. Mo náná rọ̀ ta yín kú. Ó ní bàbá mi, ẹ má dá wọn yẹn lọ. Àwọn 20% tí mo wá ń sọ nìyẹn, àwọn 20% tí mo máa ń sọ nìyẹn. Mo ní wọn tó 20% mọ́, wọ́n ti reduce sí 10%. 10% yẹn máa tún reduce sí 5%. Gbogbo ẹni bá ní kọ́mọdé yẹn mọ́ kú, igbe rárá làkàrà ké wọlé, igbe rárá ẹ máa kékú ni. Ìbínú Ọlọ́run máa rọ̀ bí òjò lé yín lórí. The generation ilé tó ń jìyà lọ́wọ́, generation ilé tó ti jìyà lọ ní ìran Yorùbá, àti generation ilé tó ń bọ̀ lọ́wọ́ tí ẹ̀rù ti ń bà wọ́n pé ṣé inú ìyà yìí náà ń bọ̀, generation yẹn máa dìde ogun tí gbogbo yín tẹ̀ ẹ̀fẹ́ kí ìran Yorùbá ó bọ́ nínú ìgbèkùn. Kò sí ní tó ṣe ọmọ Adéyẹmọ o. Sunday Igboho wà láàyè, Sunday Igboho ò kú. Ẹ ti jẹ́ wá bọ̀ sí bírè yín. Tó bá tún di on the 24, wọ́n á tún celebrate Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ní Germany. Saheed Òṣùpá ló tún máa wá kọrin bẹ̀ lọ́dọ̀ Yèyé Dára. Èyí wá ń kọ́ àlórí máa orí máa fọ́ yín kú ni lórí ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ. Inú máa run yín kú lórí ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ ni, torí irun rírun ní pẹ̀tù. Òun ọ̀ máa gba yìí káàkiri torí ó ti ṣiṣẹ́ rere fún ilẹ̀ Yorùbá, kò lè tí ì dáwọ́ dúró. Òun ọ̀ máa gba yìí káàkiri, ìbànújẹ́ yóò máa mú yín ní kọ̀rọ̀ lé yín, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa rù, lẹ́ẹ̀ máa gbẹ, ẹ̀ kó èdè àpàpàǹdodo tí ò ní náyè, tí ò ní ní oògùn ìwòsàn. Ẹ̀yin wèrè ọmọ Adéyẹmọ, àti máa gbé fídíò yẹn láì ní on 24 ní Germany. Ṣe ń pé Germany lọ́mọ Adéyẹmọ wà, á travel lọ sí another country ní Áfíríkà. Wọ́n dárúkọ bẹ̀yẹ, mo ti gbàgbé. Saheed Òṣùpá ló máa kàn lù sí wọn nígbà. Ta ló ń kàn lù sí ẹni bàdí Ìgbòho? Ah, Saheed Òṣùpá ni o, ọba orin Ìgbòho. Ẹ mọ̀, ẹ jẹ́ ẹ Saheed Òṣùpá bá mi kó bàtà dání. Ẹ mọ̀ pé Ìgbòho mọ̀ jó bọ̀tọ̀, ó mọ bàtà jó, kẹ́ lu bàtà sí. Ó máa lu ẹ̀yìn ọ̀tá mọ́gbà ni, ẹ̀yìn ẹni bí ẹni ègbè. Àtiwọ́ Táyọ̀ tó ní ìwọ má bọ ọlájà àbí má bẹ kínní tí ayé ẹ ti bàjẹ́ kọjá rìpíárà. Gbogbo yín má bẹ wà jẹ́, ẹwà ẹ ti bàjẹ́, ẹwà ẹ ti bàjẹ́. I always told you, kì í ṣe Sunday Igboho lẹ̀ ń kórìíra, àwa Yorùbá lẹ̀ ń kórìíra, torí ẹni bá fẹ́ gbani nínú ìgbèkùn, ẹni bá ń bàjà, gbogbo wa ló ń bàjà. Tẹ́ ẹ bá ní Sunday Igboho kú, gbogbo wa lẹ̀ ń ro kú wúrò. Àwọn ìyá tó pè mí láàárọ̀ lẹ́nu àárọ̀ yìí, aago 8, ṣe aago 8 tá aago 8 bá ṣe ìlú ni, aago 8 gan ò tí ì lù. They are more than 15. Ìyàwó mi lóun ti gbọ́ látànà. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni? Ẹ̀yin ìyá mi, ẹ tilẹ̀ mọ mọ́kàn, ẹ fọkàn balẹ̀. Ọlọ́run ọba wa yìí ṣọba ìkà. Ọlọ́run tó fẹ́ gbà wá kúrò nínú ipò ẹrú Nàìjíríà kò lè gbà kíkú ó pa Sunday Ìgbòho lọ́wọ́ wa lọ́wọ́ tó wà yìí. Kò lè gbà kíkú ó pa bàbá Akíntóyè, kó gbà lọ́wọ́ wa. Àti àwọn àgbààgbà kan wà tí wọ́n ò gbójú síta, tí wọ́n ń ṣiṣẹ́ lọ́sàn-án lóru. Ọlọ́run ò lè gbà kíkú ó pa wọ́n lọ́wọ́lọ́wọ́ tá wà yìí. No, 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 no. Now I trust God, torí mo mọ̀ pé ètò Ọlọ́run ni fún ìran Yorùbá láti bọ́ kúrò nínú ìgbèkùn. God will not allow it to happen. Látòní lọ, ẹni bá ti lọ kúrò ọmọ Adéyẹmọ, kí ikú yẹ kó lọ ka mọ́lé kó pa á. Bó bá jẹ́ sí bàbá Adé Akíntóyè ni, bó bá jẹ́ Kóìkì náà ròyìn ni, bó bá jẹ́ Dr. Sabi ni, bó bá jẹ́ Kùnrin Àrà ni, bó bá jẹ́ Ọmọborí Owó ni. Wọ́n pè ìyá mi kan ní Táyọ̀ Ọláòyè, wọ́n pè ìyá mi kan ní Ellen Ọbáfẹ́mi, ìyá original, ìyá Kogi, lọ́sàn lóru lórí ọ̀rọ̀ Yorùbá nation ni. They did not collect any kobo, but they spend their money, spend their time pé ìran mi gbọ́dọ̀ bọ́kò nínú ìgbèkùn. Ẹni bá ro kúrò wọn, aṣáájú wọn kú, aṣáájú wọn kú. Ẹni bá ní kán má ṣàṣeyọrí, bó wọ mọ́tò, mọ́tò ẹ̀ máa l'accident. Bó jẹ́nu train ló wà, train yẹn máa lọ lúbúlúbú. Bó gun ọkọ̀ òfurufú, níbi tó bá jókòó sí, seat yẹn kàn déédéé máa yọ fò wálẹ̀ ni, tá fọ́ká bẹ̀rẹ̀bẹ̀rẹ̀. Ẹ̀ ń kọ lẹ́tà sí ìbínú Ọlọ́run, ẹ̀ dẹ̀ máa rí ìbínú Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní pé ìran Yorùbá ò ní dúró, ẹ̀ ń kọ lẹ́tà sí ìbínú Ọlọ́run. Àṣàkẹ́ TV, ẹ ṣé. All the media that stand on truth. Ọmọ Lúkà ni, ọmọ ọba Bíọ́dún ni, ìyá mi ọmọ Ọbásanjọ́ ni, ta ló tún wà ń bẹ̀? Ìmọ́lẹ̀ TV ni, Òmeyọ ni. Gbogbo ẹni bá ro kúrò wọn, ìgbé rárá làrá ń ké wọlé, ìgbé rárá. Mo ní gbogbo yín pápátá, ẹ̀ ń kọ lẹ́tà sí ìbínú Ọlọ́run. Ìbínú Ọlọ́run yẹn dẹ̀ máa wọlé tọ̀ yìí. Ẹ dẹ̀ rí ìbínú Olódùmarè tẹ́ ń kọ lẹ́tà fún yẹn. Ìgbòho òkú o, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, Ìgbòho wà láàyè. Jẹ́ gbọ́ mi, ohun tí àwọn fẹ́ làwọn kọ lẹ́tà sí yẹ pé àwọn bẹ̀rẹ̀ ọdún yìí láyọ̀, wọn ò ní parí ẹ̀ láyọ̀. Àwọn bẹ̀rẹ̀ ọdún yìí ní ààyè, wọn ò ní parí ọdún yìí ní ààyè. They start as a living soul, they want to end it as a dead body. Kì í ṣe tọmọdé yẹn mọ́, kì í ṣe tó gbogbo àwọn tó dúró pé ìran Yorùbá gbọ́dọ̀ kúrò nínú ìgbèkùn. Finally, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ àwọn tó organize yẹ. Ṣé rí iṣẹ́ tẹ́nìyàn bá ṣe tí ò bá rẹ́ni tó takò, iṣẹ́ yẹ ò ní mí nì. Yes, àti mi bọ́dà Bobby ẹ̀jẹ̀ mi. Iṣẹ́ tẹ́nìyàn bá ṣe tí ò bá sẹ́ni tó takò, iṣẹ́ yẹ ò ní mí nì ni. It show that those people who organize London party dinner, petition, iṣẹ́ yẹn ní mí nì, ó ta lẹ́nu. Iṣẹ́ yẹn ṣèkì wọn, ó mì wọ́n yìwìyìwì, ó da orí wọn rú. Iṣẹ́ yẹn ó bá wọn lójijì. Ṣé mọ̀ pé ìmídélé tẹ́lẹ̀ Ìgbòho tó wọnú parliament yẹn lọ, tó wọnú ọ́fíìsì prime minister lọ, the second day, federal government say that FG London government did not recognize the Igboho petition. Àwọn another one sọ pé that petition is not a genuine one. Wọ́n wá bẹ̀rẹ̀ sí gbé propaganda síta. Ìyá mi kan wá pè mí, mo ní ẹ mọ Nàìjíríà, Nàìjíríà ló ní Chukwumerije, Emeka Chukwumerije. Ìròyìn ẹlẹ́jẹ̀ Nàìjíríà ló ní. Kò sí òótọ́ kankan nínú Nàìjíríà. Ẹ máa wòran. Iṣẹ́ yẹn ta lẹ́nu. Ẹ já gbé kudos fún gbogbo àwọn tó wà nídìí iṣẹ́ yẹn, tó ṣiṣẹ́ yẹn, pé ọmọ ọkọ ni wọ́n. Kóìkí ni ọmọ ọkọ ni, Kóyin ara ni, Dr. Sabi ni, Fatai Ògúnríbidó ni, ìyá mi Ẹlẹ́ Ọbásanjọ́ Ọbáfẹ́mi ni, ìyá mi Tóyìn Ọláoyè ni, ìyá mi Kentus. Yes, wọ́n jẹ mí lówó, wọn àti sàn. Ìyá yẹn ti di, ó ti di rúmọlẹ̀ mọ́ àwọn ọ̀tá lọ́wọ́. A sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ á dàbí bọ́ọ̀bù gbà. Let us clap for them. Iṣẹ́ wọn ta lẹ́nu, iṣẹ́ yẹn yọrí sí rere. That journey to London to 10 ṣé Bonny Street ni, ó ṣèkì Nigeria government. That day, Tinubu gan wà ní London, kẹ́kẹ́ parẹ́rẹ́ má tí òrò ẹ̀ lẹ́nu ni. Kò tí ì tó èènáwà, wọ́n ti bẹ̀rẹ̀ sí gbé ìròyìn ẹlẹ́jẹ̀ jáde síta. Ìṣúdà iṣẹ́ yẹn mì wọ́n, ó mì Nàìjíríà government tí ìlú tó máa wó láìpẹ́. Àwọn ẹni bí àwọn olè, àwọn olè gbé, olè gbà. I told you, all the governors, senator, rep, they are all notorious armed robbers. Wọ́n wá rí àwọn kan tó fẹ́ gba àwọn tó ń lù ní jìbìtì, tó ń palẹ́kúnjayé lójoojúmọ́. Ẹrù kò wọ́n fojú rẹ̀ wò wọ́n ni.
Let us embrace it and clap for them and admire them. Àwọn tó wà náà dọ̀ yẹ iṣẹ́ akọ́nà ṣe iṣẹ́ yẹn mi. Nigeria government, I see a Igbo man that coming pé, "Baba Ekiti, please, how do your people do that thing? We want to do our own like that." Ọgbọ́n ń bẹ lórí Yorùbá, ìmọ̀ ń bẹ lórí Yorùbá, òye ń bẹ lórí Yorùbá. Yorùbá is not ordinary person, ordained by Olódùmarè, Almighty Olódùmarè, alágbára tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́. So gbogbo ẹ̀yin London, ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ yẹ, mo gbé ṣùgbà fún yín. I salute you. Ẹ jẹ́ kí ìlú yẹ kó túbọ̀ máa dún lọ. Ẹ jẹ́ kí ìlú yẹ kó túbọ̀ máa dún lọ, kẹ́ máa gbé ìbòrú yọ sáwọn ọlọ̀tẹ̀, kí ètè máa pa wọ́n. TV Àkàlàmọ̀gbò ò ní kú ní kékeré. Ẹ jẹ́ kí ìlú yẹ kó máa dún lọ. Yágbó yájú mi, iṣẹ́ yẹ ò gbẹ́dọ̀ dúró. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Iṣẹ́ yẹ ò gbẹ́dọ̀ dúró. Yorùbá ló wù mí, Ṣàngó wù mí, Ọya wù mí, Ògún wù mí, Ọbàtálá wù mí. Èwo ló tún wà ńbẹ̀? Ẹ̀gbin wù mí, Irúnmọlẹ̀ wù mí. Iṣẹ́ yẹ ò gbẹ́dọ̀ dúró. Yèyé Dára TV, iṣẹ́ yẹ ò gbẹ́dọ̀ dúró. We know that we belong to Baba Akintoye. Padà lẹ́yìn Bánjí Ayílóge. Iṣẹ́ yẹ ò gbẹ́dọ̀ dúró. You did not belong to the regional government. Bó bá lò ní gbọ́, èmi náà ò ní gbà. Iṣẹ́ yẹ ò gbẹ́dọ̀ dúró, my sister. Iṣẹ́ yẹn ń ta on 24 of this month ní Germany, tí Saheed Òṣùpá tó máa kàn lù kẹ́kẹ́ ìyẹn náà tún jẹ́ ó ta kó tún shock àwọn ọ̀tá pé these Yorùbá people, their main business, they want to deliver their people out of the bondage of Nigeria. Ṣé gbọ́ mi? Ẹ gbọ́ ọ̀rọ̀ tí mo bá màmá yẹ sọ láàárọ̀ ẹ̀. Màmá ọmọ lára àwọn màmá tó ti kọ́kọ́ kó ìfúnsókè ni o. Mo wá ń bi màmá mi léèrè pé, ẹ gbọ́ màmá mi, ṣó possible pẹ̀sẹ̀ ṣẹ̀yẹ kan ní kò work mọ́? Tẹ́ bá ti ń gbọ́, ẹ jẹ́ kí n gbọ́.
Yẹn ó yà èmi kan lẹ́nu.
Pé akọ iṣẹ́ Pé akọ iṣẹ́ náà ṣe mà.
Báwo ni iná ṣe rìn? Yes, mo wá wò pé Downing Street lélẹ́yìí, kò ń ṣe photo shoot. It's not a photo shoot.
Mummy, ṣó possible bí wọ́n ṣe rí lẹ́tà ìwé ẹ̀kan dẹ̀ fàyà kán ní wọn ní ṣiṣẹ́ lé lórí?
Wọn lè irọ́, wọn lè fàyà.
Torí ẹ̀yin lẹ́yìn ti gbé bẹ̀ fún 30 years. Ẹ máa mọ̀ wá wọn.
Lẹ́tà yẹn gan ti dìtàn. Lẹ́tà yẹn ó ti dìtàn.
Kábíyèsí Ọlọ́run.
Ó máa wà nínú archive wọn pé ní ọjọ́ báyìí, ní date báyìí, ní báyìí báyìí báyìí, ọkùnrin kan mú lẹ́tà wá.
Tó ń pè ní Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni, ó ti dìtàn bó ṣe wà yẹn. Nǹkan tó dẹ̀ mú wá yẹn, tẹ́ bá wọnú, tẹ́ bá lọ Google ẹ̀, ọkọ mi ló ń sọ fún mi lánàá, gbogbo ẹ̀ ló ti wà bẹ́ẹ̀.
Wow, ó ti wà nínú Google.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí.
So kí wá ni àwọn ó yẹ kó jẹ́ mi, kò yẹ kó jẹ́ mi. Gbogbo owó tó ń sanwó fún iṣẹ́ yàn tó ń sọ kàtìkàtì, owó náà gba iṣẹ́ owó wọn náà ń ṣe. Ẹni pé tó sọ̀rọ̀ ní British kìíní kan, kò ń ṣe high commission wọn.
Kábíyèsí.
Kò ń ṣe high commissioner wọn.
Bẹ́ẹ̀ni.
Aṣojú wa ń bẹ̀ ni ló sọ̀rọ̀, kò ń ṣe high commissioner wọn kankan. Tó bá jẹ́ àwọn kankan ni, high commission ló yẹ kó sọ̀rọ̀ tó ń ṣojú British. Òun kọ́ ló sọ̀rọ̀. Àwọn tí London dẹ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ wọ́n rò pé ńgbà tí Sunday Igboho ń wọlé mà, bóyá kò sí fídíò tó back ẹ̀ up, but ìgbà tó wá rí fídíò ẹnu wá yà wọ́n. Bẹ́ẹ̀ ni màá mo rí fídíò yẹ.
Àbá fídíò wà, gbogbo ẹ̀ wà. Ibẹ̀ gan wọn gbà kan mú fídíò bá ṣe fún wọn privilege gan yé mi ọlọ́run. Gbogbo bẹ̀yẹn wọn gbà kan mú kámẹ́rà. Wọn gbà. Tó bó ṣe ní kiri láti lè kámẹ́rà gbogbo bẹ̀yẹn, I was so surprised.
Ìta nìkan àti ẹrí géètì tó ti ya fọ́tò yẹn. Kò ń ṣe pé èèyàn kan lọ bẹ̀ ṣá o. Iwájú ilé prime minister gangan nìyẹn o.
Kábíyèsí.
Iwájú ilé tí prime minister ń gbé, ibẹ̀ nìyẹn. Kéèyàn dẹ̀ tó lè wá sí ẹnu ọ̀nà yẹn, á gba gbogbo àárín iwájú ilé, iwájú ọ́fíìsì, iwájú inner caucus wọbẹ̀ kó tó bọ́ síbẹ̀.
So ọ̀nà
Kì í ṣe pé wàá kọ̀ wá látọjú títì, wàá kọ̀ lọ No way.
lọ síbẹ̀.
Ó wàá gba gbogbo protocol. Àwọn gan ló tún sọ fún wọn pé ẹ lọ ya fọ́tò, ẹ lọ ya fọ́tò.
Ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó organize ẹ̀ wá. Koiki.
Yes, they really honour the man. Because wọ́n ti òun ṣàlejò
Dr. Sabi, Bàbá Fàtáyé Ògúrúbidó, Kọ́yìn Àrà, ká dúpẹ́ lọ́wọ́ wọn, iṣẹ́ akọ́ṣẹ́mọṣẹ́.
Gbogbo ní parliament pé bóyá kó wá gbà sàìlọ nígbà tí wàhálà yẹn pọ̀ tó rí tú táwọn Nàìjíríà government pa. Ẹ̀rù kan bà wọ́n pé ah, wọ́n sọ ní parliament náà, mo fojú mi rí báyìí ni. Náà pariwo pé àkó gbọ́dọ̀ lọ́wọ́ àtrọ́sì wọn, àtrọ́sì wọn. Tó kí wá ní ara ló ta wọ́n, gbogbo èèyàn tẹ̀wọ̀n wọ́n tètè ṣe gbogbo yẹn kánú àwọn èèyàn má máa dùn ní Naija pé ẹ̀.
Ẹ máa á fi sọ̀rọ̀ pé àlàáfíà ní Sunday Igboho wà.
Sọ́kàn àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà ló ń kárí gbogbo Ọ̀tẹ̀ ẹ̀kọ́ máa pọ̀ náà sẹ́ẹ̀dẹ̀ sórí WhatsApp káàkiri.
Rumors yẹn. Bẹ́ẹ̀, máa ṣiṣẹ́ lórí yẹn, máa ṣiṣẹ́ lórí yẹn.
Ẹ káàárọ̀ sir o. Good morning, sir. Ah, ẹ padà wọlé. Ó já wọn.
Ara ló ń ta wọ́n.
Ṣe mo dúpẹ́.
Yes, ẹ ṣe ń jọba.
Ó ga o. Mo wá wò pé Downing Street lélẹ́yìí, kò ń ṣe photo shoot. It's not a photo shoot.
Mummy, ṣó possible bí wọ́n ṣe rí lẹ́tà yìí kán dẹ̀ fàyà kán ní wọn ní ṣiṣẹ́ lé lórí?
Wọn lè, irọ́, wọn lè fàyà.
Torí ẹ̀yin lẹ́yìn ti pé bẹ̀ fún 30 years. Ẹ máa mọ̀ wá wọn.
Lẹ́tà yẹn gan ti dìtàn. Lẹ́tà yẹn ó ti dìtàn.
Kábíyèsí Ọlọ́run.
Ó máa wà nínú archive wọn pé ní ọjọ́ báyìí, ní date báyìí, ní báyìí báyìí báyìí, ọkùnrin kan mú lẹ́tà wá.
Tó pè ní Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni, ó ti dìtàn bó ṣe wà yẹn. Nǹkan tó mú wá yẹn, tẹ́ bá wọnú, tẹ́ bá lọ Google ẹ̀, ọkọ mi ló sọ fún mi lánàá. Gbogbo
Lọ́lá Jamiu ó já wọn lára jẹ.
Ó ti wà nínú Google.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí.
Ìyẹn lọ wá nǹkan mú.
So kí wá ní àwọn tó yẹ kó dé mi, kò yẹ kó dé mi. Gbogbo owó tó ń sanwó fún iṣẹ́ èèyàn tó ń sọ kàtìkàtì owó náà gba iṣẹ́ owó wọn náà ṣe. Ẹni pé tó sọ̀rọ̀ ní British kìíní kan, kò ń ṣe commission wọn.
Kábíyèsí.
Kò ń ṣe commissioner wọn.
Let me celebrate Sunday Igboho.
Aṣojú wa ń bẹ̀ ni ló sọ̀rọ̀. Kò ń ṣe commissioner wọn kankan. Tó bá jẹ́ àwọn kankan ni, high commission ló yẹ kó sọ̀rọ̀ tó ń ṣojú British. Òun kọ́ ló sọ̀rọ̀. Àwọn tí London dẹ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni. Wọ́n rò pé ńgbà tí Sunday Igboho wọlé mà, bóyá kò sí fídíò tó back ẹ̀ up, but ìgbà tó wá rí fídíò ẹnu wá yà wọ́n.
Bá a ṣe máa lo àwọn ọ̀tá wa mọ́ gbà nìyẹn.
Bẹ́ẹ̀ ni màá mo rí fídíò yẹn.
Bàbá, fídíò wà, gbogbo ẹ̀ wà. Ibẹ̀ kan wọ́n gbà kan mú fídíò bá ṣe fún wọn privilege kan yé mi. Ọlọ́run. Gbogbo bẹ̀yẹn wọ́n gbà kan mú kámẹ́rà. Wọ́n gbà. Tó bá ṣe ní kiri láti lè kámẹ́rà gbogbo bẹ̀yẹn wọ́n so surprise. Ìta nìkan àti ẹrí géètì tó ti ya fọ́tò yẹn. Kò ń ṣe pé èèyàn kan lọ bẹ̀ ṣá o. Iwájú ilé prime minister gangan nìyẹn o.
Kábíyèsí.
Iwájú ilé tí prime minister ń gbé, ibẹ̀ nìyẹn. Kéèyàn dẹ̀ tó lè wá sí ẹnu ọ̀nà yẹn, á gba gbogbo àárín iwájú ilé, iwájú ọ́fíìsì, iwájú inner caucus Kó tó bọ́ síbẹ̀.
Abdullahi Jami.
Ọ̀nà
Kì í ṣe pé wàá kọ̀ wá látọjú títì, wàá kọ̀ lọ No way.
lọ síbẹ̀.
Ó wàá gba gbogbo protocol. Àwọn gan ló tún sọ fún wọn pé ẹ lọ ya fọ́tò, ẹ lọ ya fọ́tò.
Ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó organize ẹ̀ wá. Koiki.
Yes, they really honour the man. Because wọ́n ti òun ṣàlejò
Dr. Sabi, Bàbá Fàtáyé Ògúnríbidó, Kọ́yìn Àrà, ká dúpẹ́ lọ́wọ́ wọn, iṣẹ́ akọ́ṣẹ́mọṣẹ́.
Ṣùgbọ́n Ìgbòho ní parliament pé bóyá kó wá gbà sáyẹn nígbà tí wàhálà yẹn pọ̀ tó rí ju táwọn Nàìjíríà government pa. Ẹ̀rù gan bà wọ́n pé ah, wọ́n sọ ní parliament náà, mo fojú mi rí báyìí ni. Wọ́n pariwo pé àkó gbọ́dọ̀ lọ, àtrọ́sì wọn, àtrọ́sì wọn. Sọ kí wá ní ara ló ta wọ́n, gbogbo èèyàn tẹ̀wọ̀n. Wọ́n tètè ṣe gbogbo yẹn kánú àwọn èèyàn má máa dùn ní náà ìjà pé ẹ̀.
Ẹ máa yẹ àá fi sọ̀rọ̀ pé àlàáfíà ní Sunday Igboho wà.
Sọ́kàn àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà lọ ń kárí gbogbo rumour pé ọ̀tẹ̀ ẹ̀kọ́ máa pọ̀ ọ̀tán send ẹ̀ sórí WhatsApp káàkiri.
Rumours yẹn. Bẹ́ẹ̀, máa ṣiṣẹ́ lórí ìyẹn màmí, máa ṣiṣẹ́ lórí ìyẹn màmí. Ìrọ̀nà para ló ń ta wọ́n.
Ọ̀sẹ̀ ṣé mo dúpẹ́.
Yes, ma, ṣe ń jọba.
Ó ga o.
Ara
Jésù ẹ̀ fi wọ́n ṣàdúrà. Gbogbo yín mo máa ń ṣàdúrà Because mi ìfẹ́ mi mo fẹ́ kí gbogbo ẹ máa lọ.
Ẹ ṣé màmí. Bẹ́ẹ̀ni.
Ó máa dùn.
Ó máa Bẹ́ẹ̀ni, adẹ àti parí ẹ̀.
Àwọn àtẹnu ń jà. Ó tọ́ síbẹ̀.
Àti parí ẹ̀.
Ó tọ́ síbẹ̀.
Àti parí ẹ̀.
Bàbá mi.
Ẹ̀jẹ̀ mi Ẹ̀jẹ̀ mi náà ní dára.
àgbàlagbà ní. Everybody mọ́ra.
Ẹ̀jẹ̀ mi ní yèyé dára, ẹ̀jẹ̀ mi ní yèyé dára. A kàn máa lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa wùwà bọ́ ọmọ Èkìtì ni tó bá ti jẹ́ tíwà yẹn bá ti já wa jẹ.
Èmi náà máa bínú gbogbo pé tó ti lọ. Ẹjọ́.
Ẹ ṣé màmí, ẹ ṣé gàba.
Ẹ lọ́wọ́ mi lẹ̀.
Yóò dára fún yín, ẹ̀yin tèmi, ẹ̀yin bàbá olóyè ṣe Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, ẹ̀yin tí bàbá Professor Banji Akíntóyè, ẹ ti lọ mọ́kàn, ẹ fọkàn balẹ̀, kò sí ní tó ṣe ọmọ Adéyẹmọ, kò sí ní tó ṣe Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Láyọ̀ lálàáfíà ní Sunday Ìgbòho wà. Ìjà ìlara ni tán kì í tán bọ̀rọ̀. Àwọn kan wà tó jẹ́ wípé ìlú tán máa ń lò tẹ́lẹ̀ ni wípé ìjà Yorùbá ò ṣeé gbè, ìjà Yorùbá ò ṣeé gbè, ẹ Yorùbá ò ṣeé nu ẹnu fún. Tó bá ṣe Yorùbá lóore, ibi ni Yorùbá máa fi sọ padà fún ẹ. Wọ́n lù lùlùlùlù yẹ, wọ́n lù dé ọ̀dọ̀ ọmọ Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Wọ́n sọ fún Ìgbòho ṣá pé Yorùbá ò ṣeé nu ẹnu fún. Tó o bá gbẹ́ Yorùbá lẹ́yìn tán, ẹ̀yìn tó o gbẹ́ Yorùbá ni Yorùbá máa fi gé ẹ jẹ. Ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé adániwáyé ò dá wa dábàá kan. Ìgbòho ní rárá, Yorùbá ṣe é nu ẹnu fún o, Yorùbá ò ṣe é nu ẹnu fún o. Èmi máa nu ẹnu fún Yorùbá eléyìí o, màá dẹ̀ gbèjà ìran mi. Olórí burúkú ọmọ ní mò ń sọ̀kò sílé gíláàsì tí bàbá ẹ̀ kọ́. Olórí burúkú ọmọ ní mò ń fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀. Olórí burúkú ọmọ lábàá ní pé tílé bàbá òun bá máa dàrú kó dàrú, èmi ò ní gbà kílé bàbá àti tèmi ó dàrú. Ìgbòho dìde, ó ṣe bí akọni ọmọ, ó gbẹ́rù Yorùbá rù. Ṣẹ́gbọ́n mi, ó gbé ẹrù Yorùbá rù. It is not because of money. Lójú ara mi tí ì ṣe pé wọ́n fi pàtó fún mi, Ìgbòho send, ó send more than ₦8 million tó fi wọn àwọn group kọ̀ọ̀kan, àwọn mẹ́jọ kọ̀ọ̀kan wọ́wọ́. Ó fún wọn ní 500,000 tá a bá ṣe ṣe láàrin káàkiri pé ẹ lọ máa fi gba bọ́ọ̀sì, ẹ make sure pé bọ́ọ̀sì tó bá dá lẹ́ máa gbà o. Tó bá jẹ́ mọ́tò yìí lẹ́fẹ̀ẹ́ gbé, ẹ lọ service ẹ̀ dáadáa kó kí òun ṣe pé ó máa bàjẹ́ sójú ọ̀nà. Tí ò bá tún tó, ẹ tún padà wá pè mí. Àwọn mẹ́jọ yẹn lọ, àwọn another one today again, he give them money. Owó ara ẹ̀ ló ná sí ọ̀rọ̀ Yorùbá nation. Ìgbẹ́ ló ẹgbẹ́ ló dà, ẹgbẹ́ yìí ṣe lé ọmọ. Ìgbòho did not ask any money for anybody. Èmi máa nu ẹnu fún Yorùbá o, màá dẹ̀ gbèjà Yorùbá torí ìran mi ní Yorùbá. A máa ní pé ẹ̀rí ẹ máa rí pé ó ń dàṣà kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé wọ́n máa sọ wípé kò sí ní tá a mú wáyé, kò sí ní tá a máa mú lọ. Ó lóun ò mú là wáyé o, ṣùgbọ́n òun máa mú là sọ́run lọ sọ́run, pé that is the identity of the Yorùbá race. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò mọ̀ nígbà tí Sunday Igboho wọ̀ ọ́.
Wọ́n rò pé wọ́n máa fi ibi ṣú Sunday Ìgbòho ni pé kò ní lérò lẹ́yìn. Ṣùgbọ́n nígbà tí Sunday Ìgbòho wẹ̀yìn tó rí millions of Yorùbá tó sọ "Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, bàbá wa ní", ẹni tí ó tó bí Sunday Ìgbòho, ó ń pè Sunday Ìgbòho ní bàbá wa. Ẹlòmíì, last born tó bí, last born ẹ̀ ó tó bí Sunday Ìgbòho lọ́mọ, ó ń pè Sunday Ìgbòho ní bàbá wa. Nígbà tí bàbá 94 years bá ń pè Sunday Ìgbòho ní bàbá wa, orú bàbá tó pé 94 years, bó ni first born wọn ṣe máa tó? Ṣé first born wọn kò tó bí Sunday Ìgbòho? Tí retired general ń pè Sunday Ìgbòho ní bàbá wa. We call Ọba Aládé. We have ẹlẹ́rìí. Ọba yẹn ti dàgbà. It is mean Akọgun Fatosin MK bàbá gẹ́gẹ́ ojú. Bàbá yẹn ló ń fẹ́ bá Sunday Ìgbòho sọ̀rọ̀. Bá a ṣe gbé fóònù sí fún wa, Sunday Ìgbòho sọ pé ẹ̀ ló ó ní bàbá wa ọba aládé kọ́ Sunday Ìgbòho bàbá wa. In tó wá yà wọ́n lẹ́nu nìyẹn pé ọmọ yìí wá lérò lẹ́yìn. Sunday Ìgbòho wá ń gbayì lọ́tún, ó ń gbayì lọ́sì. Bó bá dé Ondo State, ó máa gbayì. Bó bá dé Èkìtì State, ó máa gbayì. Bó bá dé Kwara. Àwọn gbà tá a fẹ́ ṣe rally Òró, Ìgbòho was not around, he was in Germany. Àtọba àti ìjòyè Òró ní Kwara State ló dúró sójú títì pé wọ́n fẹ́ rí Sunday Ìgbòho. Àwọn ọmọ Òró sọ wípé àwọn ò rí population kò sólóṣèlú tó wá campaign tí èrò pọ̀ báyìí rí. Sunday Ìgbòho wá ń gbayì káàkiri. Bó dé Ògùn State, àgbáyì. Bó dé Ọ̀yọ́ State, àgbáyì. Èkó lé àgbáyì. Ní Ìgbómìnà ní Lújẹ̀ṣàríà ní. Sunday Ìgbòho wá ń gbayì káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Kì wá ń ṣe yẹn nìkan, títí àwọn tí ò rí rí, tí ò rí Sunday Ìgbòho face to face rí l'Amẹ́ríkà ní, ní Canada ní, ní London ní, ní Spain ní, ní Germany ní, ní Italy ní, gbogbo wọn sọ pé Ìgbòho ṣà. Màmá màmá kan wà ní Germany, ó dìdí ṣaṣọ "Ìgbòho ni mí". Ìyẹn ló ń fọ́ wọn lórí pé ǹbá mà kémi náà ti dìde, kí ni mo fẹ́ nu ẹnu fún Yorùbá? Bóyá iyì tí Sunday Ìgbòho ń gbà yé mi ni ǹbá máa gbà á. Orí Òṣùpá kan ní ó ní ìbá ti má jẹ́ èmi. Ìgbà tó ti wá jẹ́ èmi yẹn, ó ti wá jẹ́ ti Sunday Ìgbòho nìyẹn. Ọlọ́run ti ṣàlàṣà ni. The next thing is just to support Koiki International. Àwọn ọmọ tó yẹ, àwọn ọmọ tó ṣe é fi yangàn nìyẹn. A ti pàtẹ́wọ́ fún yín látàárọ̀ pé ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ tẹ́ ẹ ṣe ní London. Iṣẹ́ yín London ó ta, ó wá ó wá ó wá ó wá ó wá ó wá mú àwọn ẹni bí ó mú wọn ó ń fọ́ wọn lórí. Iṣẹ́ yẹn ta wọ́n wá ní lọ. Àwọn tó sọ pé Yorùbá ò ṣe é nu ẹnu fún, tí wọ́n rí pé lọ́tún lọ́sì Sunday Ìgbòho ni, lọ́tún lọ́sì kò sí. Nígbà tá a lọ sí Ìmẹ̀kọ, àmọ́ bí wọ́n ṣe mọ̀ pé Sunday Ìgbòho bọ̀, owó dé Yewa náà ti nígbà tó ti pé bí mọ́tò bí mẹ́ta tó ń kọjá lọ ń sọ pé "Ìgbòho ṣà, Ìgbòho ṣà, ó dé padà, Ìgbòho ṣà, ó dé padà." Ara tó ń ta wọn lára nìyẹn pé àwọn náà máa pariwo pé lógún ọ̀fẹ́, lógún ọjọ́, lógún ọjọ́ òde ní agbádá white nìkan máa wọ̀ káàkiri. Ẹ máa sanwó kẹ́ ẹ lè pé kẹ́rù pé ẹ̀ ń borúkọ Sunday Ìgbòho jẹ́ ni. Ara yín lẹ̀ ń bàjẹ́. Sunday Ìgbòho will succeed. Baba Akintoye will succeed. We will succeed. That independent Yorùbá will have it. So ẹ̀yin ìyá mi tẹ̀sí pé wọ́n ní lẹ́tà yẹn ò ṣiṣẹ́ o. Àwọn kan wọ́n ní wọ́n gba lẹ́tà yẹn lọ́wọ́ Ìgbòho. Wọ́n gbà tó ní pé irọ́ yẹn ó já, wọ́n tún ní wọ́n ní Sunday Ìgbòho ti kú. Irọ́ ni, Ìgbòho wà láàyè. Ọ̀tá Ìgbòho ní ó ké Ìgbòho wọlẹ̀. Ọlọ́run ò ní fi kú pa olóore wa.
Ikú ò ní pa olóore wa. Sunday Igboho wà láyé, ó wà láàyè. Iṣẹ́ tọ́lọ́run ọba mi gbé fún ó máa jẹ ní àjẹyè. Ẹgbẹ́ yẹn, iṣẹ́ tọ́lọ́run ọba mi gbé fún bàbá Akíntóyè ó máa jẹ ní àjẹyè. Mr. Koiki, mo gbọ́ pé ẹ tún lọ sí Germany ní on the 24, ẹ tún fẹ́ lọ rock ẹ̀ pẹ̀lú Òṣùpá Olóyè Ìgbòho lọ́dọ̀ Yèyé Dára. Àní inú rírun ló máa pa gbogbo ọ̀tá wa sẹ́. Ẹni bá ti ní kí ìran Yorùbá ó má dúró, inú rírun ló máa pa. Ìgbòho nu ẹnu fún ìran Yorùbá and we appreciate it. We appreciate it. Olẹ́bírí bó bá wẹ̀yìn, á rí àwa lẹ́yìn ẹ̀ tó bá ti joyè. Tọmọdé tàgbà ló sọ pé Ìgbòho la fẹ́. Tí bàbá Awólọ́wọ̀ bá lórí ọ̀fẹ́ àti padà wá, á sọ wípé Ìgbòho la fẹ́. Ẹ má gbàgbé bàbá 106 tí mo lọ bá, ó ní àrà tó ń bẹ nínú òun ní Sunday Ìgbòho gbé jáde. Òun wish kóun rí Sunday Ìgbòho sójú. Tọmọdé tàgbà ló ń fẹ́ ti Sunday Ìgbòho because iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tó máa tí gbogbo Yorùbá máa jèrè ẹ ní. Nàìjíríà jẹ́ kí Yorùbá lọ́kọ́lé, à ń fọwọ́ kó mi. Nàìjíríà jẹ́ kí Yorùbá ó ní oúnjẹ ńlé, ebi ń pa wá. Nàìjíríà jẹ́ kí ìran Yorùbá ó ní owó, àwa jẹ́ aláìlówó lọ́wọ́. Nàìjíríà jẹ́ kí Yorùbá ó máa wà nínú ọrọ̀, tá a dẹ̀ ń tòṣì. Nàìjíríà sọ Yorùbá di ẹni tó yẹ kó máa fúnni, gbogbo wa wá di alágbe káàkiri gbogbo àgbáyé. And some people call themselves leader in Yorùbá land, sí ṣe dà in one Nigeria, one Nigeria yẹn ló máa pa yín tìrantìran. We did not belong to Nigeria. Tipátipá náà fi mú àwọn bàbá wa. We did not belong to Nigeria. Ó máa ń wáyé bẹ́ẹ̀ tí bàbá máa gba nǹkan mọ́ra, tó bá bí ọmọ tọmọ yẹn máa wò pé this is not normal. Ta ló ẹjọ́ nǹkan tí bàbá mi fún yín, ètò ẹ̀ lókù ó tó gẹ́. So ohun tó ṣe wọ́n nìyẹn. Abẹ́ ẹ̀gbọ́n mi, wọ́n rò pé àṣà tó máa ń dá láti ayé àtijọ́ pé Yorùbá ò ṣe é nu ẹnu fún, Yorùbá ò ṣe é jà fún. Ṣùgbọ́n Yorùbá tòde òní, ó ṣe é nu ẹnu fún, ó ṣe é jà fún. Ìgbòho nu ẹnu fún wa, ó jà fún wa. Wa the 95% of Yorùbá ṣe Ìgbòho bàbá wa ni. Bẹ́ẹ̀ ni kò kàwé, bàbá wa ni. Ṣe é gbọ́ mi? Àìkàwé ẹ̀, ó ti wà nínú record Ọlọ́run pé one day o, Sunday Ìgbòho máa gbé lẹ́tà, á gbé lọ sí parliament pé, "My people, let my people go." Àwọn kan ní ẹ wèrè kan sọ̀rọ̀ mo ní ẹ ṣé London ló yẹ kó lọ? Yes, it's part of it, because London ló so wá papọ̀ mọ́ Ìgbò, mọ́ Fúlàní apanilẹ́kúnjayé. Ẹ ti jẹ́ iṣẹ́ kìíní, another letter tó ń bọ̀ tán tó máa gbé lọ sí United Nations. Mi ò ní sọjọ́ náà fún yín. Ọlọ́run ti tún kó náà mọ̀ yẹn lọ́wọ́. Mo ń sọ fún yín pé ìrìn àjò yìí, ìrìn àjò Olódùmarè ni, kì í ṣe ìrìn àjò ènìyàn. Ẹni Ọlọ́run ọba mi bá dẹ̀ fẹ́ ló ń pè. Ìwọ wọnú ọkọ̀ yìí, ìwọ wọnú ọkọ̀ yìí, mo fẹ́ lù ẹ́. Àwọn kan wà, ohun èlò sí ìdìbàjẹ́ ni wọ́n. Àwọn ohun èlò sí ìdìbàjẹ́ yẹn ló ń sọ wípé one Nigeria, they did not want Yorùbá to have freedom, tán bá ṣe Olúwa jẹ́. Àwọn ohun èlò sí ìdìbàjẹ́ náà ń gbérúmọ̀ sí kiri pé Sunday Ìgbòho kú. Àwọn ohun èlò sí ìdìbàjẹ́ náà ń gbógun ti Sunday Ìgbòho. Tí Olódùmarè máa gbógun tì wọ́n, ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá máa gbógun tì wọ́n, àyàfi tí wọn ò bá jẹ lórí ilẹ̀ Yorùbá, tí wọn ò bá mú lórí ilẹ̀ Yorùbá, tí wọn atẹ́gùn ilẹ̀ Yorùbá tí ò bá fẹ́ sí wọn lára. We are going. We are going. Ẹ ṣe bàbá mi jẹyàrá mi láyọ̀ ẹ fọmọsọjọ wọn ní ikú kan kì í pẹ́ta lórí ìran. Bẹ́ẹ̀ ni, that is àpẹẹrẹ pé the Yorùbá behind Chief Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. We love him. We love Chief Sunday Ìgbòho ṣá. Lẹ́yìn Awólọ́wọ̀, Tá a bá ti ń ka Awólọ́wọ̀, àwọn bàbá wa tó ti lọ, tá a bá ń ka àwọn tó ṣe ìran Yorùbá lóore, tá a kà á, tá a ń kà á, tá a ń kà á, tí wọ́n ń kà á, tí wọ́n ń kà á dórí bàbá Bánjí Akíntóyè, tí wọ́n bá yìí dárúkọ Sunday Igboho sí, kò tí ì pé. He make that record the only name tí Fúlàní ń gbọ́ tí jìnnìjìnnì ń bò wọ́n, the only name tó jẹ́ pé tí ọlọ́pàá bá gbọ́ gan, á yàgbẹ́ sára ni. Mo ní mi ò dùn mọ́ pé báyìí nígbà tó mú mi déwájú ọlọ́pàá, ẹni ṣé ìwọ náà pè ní Bàbá Èkìtì? Òun ti rò pé èèyàn kan tó tóbi ní. Àwọn ọ̀gá mi ti fẹ́ pè mí pa pé ọmọ ẹni tó mú bọ̀ yẹ, ẹ má fọwọ́ kọ́ o, mi ò fẹ́ wàhálà o, mi ò fẹ́ wàhálà o, mi ò fẹ́ wàhálà Sunday Igboho o, mi ò fẹ́ wàhálà Sunday Igboho. Pé wọ́n sọ pé Sunday Igboho sí ilé náà pé ah ah. That is why we love him. Àwọn tó tẹ̀lé Unity rí ìjẹta la gbọ́ pé ìkan ti kú sínú ọgbà ẹ̀wọ̀n nù wọn, látàwọn ọmọ tó ti mú láti láṣìá, ìkan ti kú sínú ọgbà ẹ̀wọ̀n. Àwọn tó kù wọn kó wọn lọ sí cell. Ohun tá a gbọ́ ni wípé ẹni bá sọ pé òun mọ̀ wọ́n, wọ́n á tún mú ẹni yẹn náà dálẹ̀. Ìgbòho did not do like that. That is why we love him. He fight for the Yorubas. He did not fight for any position. Kò fight pé káwọn ọmọ lè di gómìnà kan, di president ilẹ̀ Yorùbá. No. Ariwo orin tó kọ fún wa náà ni wípé mo fẹ́ kórúkọ mi ó wà nínú àwọn tó gba ìran Yorùbá kò nínú ìgbèkùn. Irú ẹni bẹ́ẹ̀ la mọ̀ láfẹ́nifẹ́re. Irú ẹni bẹ́ẹ̀ la mọ̀ ní YC, Yorùbá Council of Elders. Àwọn tó pera wọn ní Afẹ́nifẹ́re yẹ, irọ́ náà pa. Àwọn tó pera wọn ní YSC yẹ, irọ́ náà pa. Wọn fẹ́ ìran Yorùbá fúnre, àpò ara wọn náà jà fún. So Yorùbá ṣe ń nu ẹnu fún, Yorùbá ṣe ń jà fún. Lóòótọ́, ọmọ àlè ń bẹ lára wa, ọmọ àlè ń bẹ lára ọmọ ọkọ, but thank God for ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Thank God for the Yorùbá tí ò jẹ́ kí ọmọ àlè ó pọ̀ ju ọmọ ọkọ lọ. Millions of Yorùbá behind Sunday Ìgbòho fún iṣẹ́ rere tó ń ṣe fún ilẹ̀ Yorùbá. Tó bá tún níbi tó ń gbé lẹ́tà lọ, Sunday Ìgbòho ló tún máa gbé lọ́bẹ̀. Púrútù ẹ̀yẹ ó tẹ́ wa lọ́rùn, àìkàwé ẹ̀yẹ ó tẹ́ wa lọ́rùn. Ṣe gbọ́ mi? Grammar ni, no be my language. Grammar ni, no be Yorùbá language. Adániwáyé tó fi èdè Yorùbá sí wa lẹ́nu, láìpẹ́ láì jìnnà á máa sọ èdè Yorùbá yẹ káàkiri. Ẹni bá ti mọ̀ kóun fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wa, wá ní tó bá máa interpret ẹ̀ fóun ni. Ṣé gbọ́ mi? So we love him. Ìjà ìlara lẹ́ ń jà, ẹ̀ẹ́dẹ̀lẹ̀ borúkọ ọmọ Adéyẹmọ jẹ́. Torí kí ni? The Yorùbá people love him. Àwọn onílẹ̀ gan bẹ lẹ́yìn ẹ̀. Our forefathers tó ti lọ, wọ́n ń bẹ lẹ́yìn Sunday Ìgbòho pé kàrígò. Àwọn abiyamọ ayé àtàbíyamọ ọ̀run lójoojúmọ́ náà ń gbàdúrà, ọmọ yìí ò gbẹ́dọ̀ ṣubú lójú ìjà, Sunday Ìgbòho ò gbẹ́dọ̀ ṣubú lójú ìjà. Olódùmarè, iṣẹ́ tó gbélé lọ́wọ́, jẹ́ ó parí ẹ̀, jẹ́ ó parí ẹ̀. Ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà, ní èrò, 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 èrò lẹ́yìn ọmọ Adéyẹmọ, èrò, èrò lẹ́yìn ọmọ Adéyẹmọ, because ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí ò gbàgbọ́ lánàá tí wọ́n mọ̀ pé iṣẹ́ tó ọmọkùnrin yìí ṣe, iṣẹ́ tó lógo ni. Ìgbà tá a bẹ̀rẹ̀ lónà ta àpò rice náà is now 95,000. Ojú gbogbo wa ti wá já sọ́sì. Sunday Igboho wà láyé, ó wà láàyè. God bless.